Ẹ̀yin èèyàn, báyìí la ṣe rí Portable ọmọ Ọlálọ́mí lágọ̀ọ́ ọlọ́pàá tán kó handcuff sí lọ́wọ́. Ó ń sunkún tó ń kígbe pé kí wọ́n jọ̀, kí wọ́n ṣàánú òun nítorí pé ìyá òun ti kú, bẹ́ẹ̀ lòun ò lẹ́nìkan. Ohun tá a gbọ́ ni wípé ìyá ọmọ rẹ̀ Àṣàbí Simple ló fi ọlọ́pàá lọ gbé Portable o. Látàrí ìjà burúkú tó ṣẹlẹ̀ láàrin wọn lọ́jọ́ 1 oṣù 1 ọdún 2026 tá a wà yìí. Yóò bá gbàgbé pé lóòótọ́ ni Àṣàbí Simple jáde tó lóun ti fẹjọ́ sun àwọn ọlọ́pàá tí wọ́n sì ti ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ náà. Tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ ènìyàn ló sọ pé níṣe ló kàn ń janu lásán, pé kò lè gbé bàbá ọmọ rẹ̀ lọ ságọ̀ọ́ ọlọ́pàá. Eré bí àwàdà, àwọn ọlọ́pàá mọ̀ ti mú Portable, kódà wọ́n ti kó bọ́wọ́bọ́wọ́ bọ̀ lọ́wọ́. Ẹ̀yìn ẹ̀yẹn gbọ́ ohun tí Portable sọ nígbà tí àwọn ọlọ́pàá mú un.
Ọlọ́run ni mo bàbá mi ti kú, ẹjọ́ Ọlọ́run ni mo níbi òléyà, ẹjọ́ Ọlọ́run ni mo ní, ẹ ṣàánú mi.
Ẹ̀yin èèyàn, ẹ ti gbọ́ bí Portable ṣe ń kígbe pé òun ò léèyàn, òun ò lẹ́ni tó lè wá dúró fún òun, bẹ́ẹ̀ lòun ò lẹ́ni tó lè wá jà fóun. Ó ní ìyá òun ti kú. Tẹ́ ò bá sì gbàgbé, lẹ́nu ọjọ́ 3 ẹ̀ ló jáde tó ní bàbá òun ò ṣe àtìlẹ́yìn fóun. Pàápàá jùlọ tọ́rọ̀ bá ti ń jọ mọ́ ọ̀rọ̀ ọlọ́pàá báyìí, ó ní bàbá òun ò dúró fóun rárá rárá. Ó dàbí ẹni pé eléyìí ni Portable rò lágọ̀ọ́ ọlọ́pàá tó fi bú sígbe. Ó sì tó wá di pé ọ̀rọ̀ ọlọ́pàá ẹ̀ tún bẹ́ sórí ayélujára, Portable fúnra rẹ̀ ti jáde láti wá sọ ọ̀rọ̀ burúkú sí Àṣàbí Simple. Ó lásàbí Simple lòun ò fẹ́ òun ní sùn lọ́kàṣùgbò lórí láyà láti gbé ọkọ̀ ọlọ́kọ̀ lọ sílé ẹjọ́. Portable ní oògùn ní Àṣàbí Simple lò fóun ló fi jẹ́ pé ìfẹ́ làwọn fi bẹ̀rẹ̀. Táwọn sì wá ń fìjà parí gbogbo rẹ̀ báyìí. Ẹ̀yin èèyàn, gbọ́ àlàyé lẹ́nu Portable ọmọ Ọlálọ́mí nínú fídíò tó ṣe lórí pé Àṣàbí Simple gbé òun lọ sílé ẹjọ́, kó tó di pé àwa padà gbọ́ pé ọlọ́pàá ló gbé Portable.
E no go better for you o. Òun gbọ́ kọlọ́kọlọ́ court pa mí bẹ̀bí. Ẹjọ́ ẹ̀kọ́ gbàdọ́ ẹgbẹ́ yá ẹgẹ́ni tó lọ́kọ́. Ó ní charisma láti bùyá ẹ̀ so láti nà ẹ́ pa láti já ẹ sí wòwò gbà tó lóyún fọ́kọ ẹ̀ ni. The home you scatter. You get belle go give this lover gist. Ẹ ìwọ tó lóyún fọ́kọ lọ́kọ. Tẹ̀lọ́ kó blomblom sínú kìíní tẹ̀lọ́ ṣe shower. Did you tell me? Go dey do shower. Na so dem post o. My wife see am go dey attack me. Láìjọ́ ẹni mi ẹni mi ò ti ní ilé kan gbóná ni. Ọlọ́run jẹ́ kí ilé wa tutù. Kí ló ṣẹlẹ̀ náà gan-an? Ó yá náà ní sí ògùn ti ká, gbogbo ẹ̀ ti ká, iṣẹ́ àfáà ti ká, iṣẹ́ gbogbo ẹ̀ ti ká, iṣẹ́ ìṣẹ̀lẹ̀ ti ká, iṣẹ́ gbogbo wèrè mọ́ wèrè yìí ti ká. Tó náà ní sí báyìí. Ẹ̀ka ní ilẹ̀ náà, ọmọ ìlẹ̀ ní ọgbà yìí wà sóhun àìní. Ọ̀pọ̀lọpọ̀ ló gbé lọ kọ́, ṣé mo fòwò kásẹ̀ lọ́wọ́ ní sátidé kóòtù rí. Lẹ́nà ọmọ ìlẹ̀ ní ọgbà yìí wà sóhun àìní. Ọ̀pọ̀lọpọ̀ ló gbé lọ kọ́, ṣé mo fòwò kásẹ̀ lọ́wọ́ ní sátidé kóòtù rí ni. Ìjọ kò mọ̀gàn mo sá kó bọ́ sára sí ni mo ní mi ò ṣe nìka ẹ̀ fún ẹ. Ah, I come take dey carry ọ̀pọ̀lọpọ̀ go court now. Ṣé na me and you we do court wedding? Wey dey carry ọ̀pọ̀lọpọ̀ go court? Say I dey talk about you. Na today I dey talk about you? Ah, wait, na today we dey post for Instagram say dey cyberbully you? Na today dey cyberbully me? Na today you dey bully me wey I dey bully you? Wey you born one, wey you born two. Ah, so wáìnì ni ògùn kọ́ ló lò ní. A fi ìfẹ́ bẹ̀rẹ̀, a lè fìjà parí ẹ̀. Ah, ṣé náà wáìnì ni? Ó yẹ náà ní ìsìnbá ọkọ ẹ tó lọ́kọ o. Bàtà ìwọ ẹ tó lọ́kọ òun náà kọ́ jókòó ní wọ ọkọ ẹ nígbà tó bá pọkọ ẹ àbí. Yóò bàtà bá pọkọ ẹ. Náà kú ti pọkọ ẹ ń wéèrè, ṣé wéèrè lọ́kọ ẹ? Náà tó ní bàtà bá pọkọ ẹ bá rán ọkọ ẹ lẹ́mọ̀ òní jáde tán. Kò ní kọ́ fọkọ ẹ lẹ̀ ẹni tó lọ́kọ o. Náà ẹni tó lọ́kọ gan-an sef. Why you dey do like that sef? O lè jáde tán fọkọ ẹ. Ṣé o lè gbọ́ ọkọ ẹ? Ṣé wọ́n kò nídìí ọkọ kọ́ gbà mọ́ ẹ? Ọkàn mi ò ń tọ́ mi jẹ. Kódà àwọn olè alátẹnujẹ. Báwo ni mi ṣe ní ṣe síbi tọ́kàn mi wà? Báwo ni mi ní wà níbi tọ́kàn mi wà? I love myself. I love myself. I believe in who believe in me. I never regret my action. Òun nìyẹn o. Since I was dating this girl tó bímọ méjì fún mi, mi ò ná rí láyé mi dọ̀la. Mi ò ná rí. Wọn àtàwọn àbúrò ẹ̀ lọ́wọ́ ajá ara attack mi, then I have evidence kó wá attack mi. Ẹ́ ó yá o. Ṣé bí mo náwọn èèyàn mi tó wà ń bẹ̀ náà, you go lie against me. A ṣe court wedding, ó gbé mi lọ court. Ìyẹn ọmọ yẹn tó bímọ fún. Alhamdulilayi for every obìnrin lè bímọ 100 fún yàn kó tún fẹ́ pa ni. Ẹni afẹ́ la mọ̀, àmì ẹni fẹ́ pa ni. Gẹ̀gẹ́ o. Má worry o, pa mí baby. O ò lè rẹ́ mi pa o. I swear to God who made me, èmi ò lè kúkú gan fóbìnrin o.
Èmi lè kúkú kan láì ṣe yíyé o. Mi àgò travayé o. Obìnrin lọ̀tá obìnrin. Obìnrin lágbára ju obìnrin lọ. Lọ́lá Ọlọ́run obìnrin. Mi ò ní kú sọ́wọ́ obìnrin. Mi ò ní sọnù sínú òbò. Èdán ni mí nínú òbò, mi ò ní sọnù sínú òbò. Yóò ń gbọ́, mi ò dẹ̀ ní dóbò oníkòkòrò. Mi ò dẹ̀ ní dóbò tó máa rán mi lẹ́wọ̀n. Obìnrin tó bímọ fún mi kò ní pa mí débi tó máa rí mi rán lẹ́wọ̀n. Mi ò ṣe ní òní okú kúrò láyé. Yes na, ṣebí mo ti try láti jọ́ iná. Mo dẹ̀ fún yín lóyún, mo gbà, mo tọ́ yín, mo gba ilé, mo ṣe gbogbo, I'm responsible. Ó dẹ̀ tó gẹ́, ó tó gẹ́, ẹ má borúkọ mi jẹ́, orúkọ yìí ó ti pọ̀ jù, ẹ jọ̀ọ́, ẹ má bà mí jẹ́, ẹ jọ̀ọ́ tó lọ, ẹ má pa mí, ẹ jọ̀ọ́, ọjọ́ làwọn ọmọ ilẹ̀ ń bá. Then normally, as a man, as a responsible man, my children are my property. I dey responsible because of myself. I go rent house for woman or I buy house for woman. I go buy bed because of myself, buy fan because of myself, AC because of myself, pot because of myself, yam, iṣu, ẹyin, òróró, fry pan, gbogbo àwọn nǹkan, rice, full load, house, set house because of myself. I'm responsible because of myself. If woman say you no do again, bá tiẹ̀ lọ, o ò ní mú kọ́kọ́ lọ, wàá máa lọ ni. Gbogbo nǹkan tí bá rà fóbìnrin ni mo máa gbà. This phone, Pami baby, you are talking about, na Android you dey use when I know you. Oya o, fóònù àkọ́kọ́ èkejì mi ni mo rà, èmi mo sanwó ilé, sanwó gbogbo ẹ̀, bó ṣe gbogbo ẹ̀, ọ̀gbẹ́ni. Ó dẹ̀ jẹ́ pé ó kọ́kọ́ ṣe, mo ṣe padà. Force mi ni, you force me do everything, then I do it. I done it. I dey tell you, mo máa ń ní ọ̀mùtí ò ráyé wá, ọ̀mùtí kò ráyé wá. So you don forget when you dey drink Hennessy. So o lè lọ court, ṣe bí mummy ẹni wọ kọ́ ló lọ court, mummy ẹ tún wá bẹ̀bẹ̀ nígbà kí n fi ẹ lẹ̀. Nígbà máa ṣẹ́tù ẹ̀, mo ní ọ̀rọ̀ lè ti lọ fà. Ókè, ó lọ fẹjọ́ mi sùn ọlọ́pàá pé kí ni mo ṣe fún ẹ? Pé mo ní mi ò ṣe mọ́, pé kó o má pa mí, ṣé kó o wá pa mí kí n fi ẹ́ lẹ̀ kó o pa mí ni? Ah, ìwọ yìí ò dẹ̀ lè ṣe mí bíi Mohbad o, lè pa mí bó ṣe pa mọ́lẹ̀ o. I swear to God who made me. Wàhálà obìnrin ò lè pa mí. I do music for living, mo fi ń gawú. I'm a lion. Tá a bá mú goat, if you carry goat pé ó tẹ̀lé wa lọ pẹja, if you no see ẹja kọ́, àbàpà goat jẹ. Ìpa tẹ́ ẹ pa goat, ẹ lè pa màlúù bẹ́ẹ̀. I swear, na sasu be this. I swear to God. Any woman wey spoil her husband property like this, you born for me, me sasu, you go spoil my studio. I do music for living, mo fẹ́ gawú. The room where they dey cook music, my kitchen, go spoil am. Ọjọ́ ọ̀la àwọn ọmọ ẹ, tomorrow property o, ọjọ́ ọ̀la àwọn ọmọ ẹ ló bàjẹ́ ẹ̀. E dey record wípé you spoil your children's property. Yes, your children are my children. My woman is my property. O bá wọn kò yọrọ ẹ kó o rà pé o ti forúkọ ẹ sí, o ti fi Badmus orúkọ ẹ yẹn. Ìyẹn gan náà ní tó bá yẹ kó ti fi Badmus orúkọ ẹ ni, o máa ní chance. You never put Badmus for your name now. You go dey carry me go court. I dey ṣe court wedding. Ẹ̀yẹ́ nà kí ló fa court? Ẹ̀yà court, court, ẹ jẹ́ ká court pátápátá, ẹ court, ẹ court yẹ. Mami, ṣe é rí Mami Simple, òun nìyẹn o. Ẹ wá lóru, ẹ wá bẹ̀bẹ̀ fọmọ yín. Ẹni kì í jọ gbogbo kámẹ́rà tí mo kámẹ́rà tó wà lórí fóònù mi wà ń bẹ̀ o. Fóònù mẹ́ta ni mo gbà lọ́wọ́ wọn. Fóònù àbúrò ẹ̀ kan ní mo ṣe gba fóònù yìí ojú pé òun ló pe àwọn tó wá attack mi, òun ló pe. Then fóònù méjèèjì tó wà lọ́wọ́ mi tí mo gbà tí mo ní mummy mi lè múlẹ̀, òun ni fóònù ọmọ yín. Ìyẹn Simple tí ó simple, but ẹ sọ fún mi pé ó máa simple, kò padà simple. Ẹ wo ọmọ yín ti lọ court. Ó yá, kí ló bá bọ̀ court? Kí ló lọ sọ́n court? Ó lọ parọ́ mi court. Ṣé kò sọ fún wọn pé òun fọ́gò lórí mi ni? Ó mà Ọlọ́run, Ọlọ́run ló ní kọ́ ọmọ yín kejì yẹn tì í. Ọlọ́run ló ní kó má pa mí, bébí má pa mí jọ̀ torí Ọlọ́run. Ó fọ́ studio mi, ó já studio mi, gbogbo ẹ̀ má ti já. Ẹ wá wo property àwọn ọmọ ẹ̀ mà ló bàjẹ́. Ó tún lọ kóòtù. Ẹ gbà mí, yìí bàjẹ́ èèyàn. Kọ́lá máa kìlọ̀ fọmọ mi ò ná ọmọ yín o, mi ò fọwọ́ kọ ọmọ yín o. Tẹ́ ẹ bá rí ọwọ́ mi lára ọmọ yín, tẹ́ bá ní evidence pé mo nà ọmọ yín, àbọ̀mọ yín ní evidence pé mo nù ẹni kó post yẹ.
But mo ní evidence ibi tọ́mọ yín ti ń fi gílé mi kiri, tó fi ń fi gbogbo ẹ̀ táwọn àbúrò ẹ̀ ń dì mú, tó ń gé wọn jẹ, tó ń ná wọn.
Ẹ ṣé púpọ̀ tẹ́ ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí. Ẹ jọ̀wọ́, tẹ́ ò bá tí ì tẹ̀lé ìkànnì yìí, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín. Bá wa tẹ subscribe button kẹ́ ẹ tó lọ. Ẹ sì má gbàgbé àti bá wa like fídíò yìí náà. A ò ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ láṣẹ Èdùmàrè.